Ẹ kú ilé là á kára lé, ẹrì wá là á kérò ọ̀nà o. Gbéwúrẹ́ bá wọlé tí ọ̀kẹ́ nìkan dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ọ̀kẹ́ nìkan dẹran àmúṣe lọ́bẹ̀. Ọmọ ènìyàn tó bá já wọlé tí ọ̀kẹ́ nìkan ó dẹran olùwọ̀. Ayé ò ní fi yín bọlẹ̀, ayé ò ní fi mí bọlẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á fẹnu wa mánu, ẹ jẹ́ á fi ètè métè. Ẹ yá mi létí ìtọ̀tún yín, ẹ fi tòsì yín lẹ̀. Baálé ilé yìí ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́, ìyáálé ilé yìí ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Kí ni wọ́n á ń wí? Ọ̀rọ̀ tèmi bá sọ èsì, kí ni wọ́n ń wí o? Ẹnìkan kì í mọ nǹkan tán. Ohun tó kàn wọ́ lónìí, ó lè má kan lòmíì. Ohun tó kan lòmíì tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè má kàn wọ́. Ṣùgbọ́n gbìyànjú kó kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa, ẹ̀yọ́nú ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà. Èwo lẹ̀bẹ̀, èwo lẹ̀yọ́nú. Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn èèyàn ń ṣe fàǹfà wọ́n pé ọ̀tọ̀ lẹ̀yọ́nú, ọ̀tọ̀ lẹ̀bẹ̀ àgbà, kò papọ̀ mọ́ra wọn, kálukú ṣà ń sọ tiẹ̀. A ti mọ ayé o, ayé sì ti mọ̀ wá, ọba òkè ní jáyé ó fayé hàn wá. Àwọn àgbàlagbà ní bí ilẹ̀ bá ń bínú ọwọ̀ níbẹ̀. Tí ilẹ̀ bá ń bínú ọwọ̀ níbẹ̀. Tá a bá ṣẹ̀yàn, à ní bẹ̀. Ẹni tá a ṣẹ̀ tó sì jẹ́ àmọ̀ ipa àṣẹ òun, tá a sì bẹ̀ tọ́lọ́tánú òun, tá a sì wá ìyọ́nú rẹ̀ pé á lágbájá jẹ́ ń ṣe ohun tí ó dùn mọ́ ẹnu tó á ní á. Lẹ́yìn ìgbà ìwọ ọmọ yìí ló ṣerú eléyìí fún mi, yín sì jọ ọ́ lójú. Ẹ̀bẹ̀ àgbà jẹ́ ohun tí ayé fi ń mójú kúrò lọ́rọ̀ ẹni. Látàrí gbogbo ẹ̀yin tí kálukú kàn ń wí kú mọ́ra wọn, tí kálukú kàn ń tí wọ́n manipulate ọ̀rọ̀ mọ́ra wọn. Ẹlòmíì ti wà nínú ìdè ìyá mi nísìn, ìran kẹta ni, tí ò rí ìtúsílẹ̀ ńbẹ̀, tó wà nínú ìdè àjogúnbá. Àmọ́ ebi kọ́rọ̀ èèyàn ó lè lójútùú láàfin gba lọ́ọ̀yà. Làwọn onígẹ̀ẹ́sì fi pè é ní solicitor, agbẹjọ́rò. Agbẹjọ́rò níwájú judge, níwájú adájọ́. Ẹjọ́ tí agbẹjọ́rò bá rò àti ìwà ohun tẹ́nìyẹn bá ṣe, òun ni ó jẹ́ kádájọ́ kó sọ pé á máa lọ lálàáfíà ara ṣùgbọ́n san báyìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yọ́nú àti ẹ̀bẹ̀ àgbà rí. Ẹ̀bẹ̀ àgbà. Àníṣe àwọn àgbàlagbà ní bí ilẹ̀ bá ń bínú, ọ̀wọ̀ níbẹ̀. Tí o bá lu ẹ̀bẹ̀ àgbà, tí wọ́n jẹ́ kó mọ̀ pé ọ̀sẹ̀ o. Kódà bóyá wọ́n ní kó lo kíní kan pé tó sì mọ ibi tí ogun rẹ ti wá, bóyá ojú oorun ló ti rí ni tàbójú ayé. Ọwọ́ àkùkọ wá àánú ẹni yẹn. Ẹ mọ̀ pé lẹ́nu iṣẹ́ tí èèyàn bá ṣe ọ̀gá, yóò sì retain èèyàn, kò ní jẹ́ kéèyàn orí promotion. Yóò ní mo ti foríjì lóòótọ́ ṣùgbọ́n kọ́sá wà níbi tó wà. Kọ́gà ó foríjì ọkọ wá wọ̀ ṣùṣù pé ah ọmọ yìí ó ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí. Ó ti yẹ kó dupò tó wà lọ. Tó wá fún ọ ní double promotion. Èyí tí jẹ́ pé ó yọ́nú sí ọ, ó ti mójú kúrò níbi àìṣedéédé rẹ̀. Ìtumọ̀ ẹ̀yọ́nú ẹ̀bẹ̀ àgbà nu. Ọ̀gbọ́n, tí ọmọ bá ṣe bàbá rẹ̀, àwọn àgbàlagbà ní kò ní burúburú kí bàbá sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn, èèwọ̀ ni. Ọmọ ni ó júbà bàbá rẹ̀, bàbá kì í júbà ọmọ rẹ̀. Bàbá sọ pé mo ti foríjì ọ́. Ni wọ́n fi lọ ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n pé ìwọ ọmọ yìí o, ìyá rẹ̀ ń bínú sí ọ o, bàbá rẹ̀ ń bínú sí ọ, wọ́n sì lè ti kú. Wọ́n á ní ṣe sàárà fún òkú ọ̀run. Kí ni ìyá rẹ̀ máa ṣe nígbà tó wà lójú ayé rẹ̀?
Bóyá sàárà kan nìyá rẹ̀ máa ṣe, á ní ṣe sàárà yẹn. Àdúrà kan nìyá rẹ̀ máa ṣe, wọn á ní kó ṣe. Àwọn èèyàn kan nìyá rẹ̀ máa bùn ní nǹkan, wọn á ní kó bùn, kó dá nǹkan yẹn padà o. Ó dìgbà ọba tó dá padà kọ́rọ̀ rẹ̀ tó lójútùú. Ẹ rí nǹkan. Àti máa yé o. Ayé ò ní fa ayé hàn wá o. Ẹ̀yọ́nú ẹ̀bẹ̀ àgbà tí mo fẹ́ mú wá yìí. Iṣẹ́ yìí ní agbára. Ẹlòmíì ń bẹ, gbogbo nǹkan rẹ̀ ń dùn ń dán. Àwọn èèyàn ń dunnú sí ọ, ṣùgbọ́n wọ́n gbé ọ sínú. Ọ̀gbọ́, wọ́n ń yọ́nú sí ọ lóòótọ́, ṣùgbọ́n wọ́n ń sí ọ̀rọ̀ rẹ kù sínú. Yóò wá yọ ọ lẹ́nu pé, "Ah, wọ́n máa yà mí lẹ́nu gbà lágbájá ni mo ṣẹ̀ wọ́n. Ṣé pé mo sì lè ṣẹ̀ lágbájá tá a sì ń jọ ń jẹ, tá à ń jọ mu, àá lọ ṣẹ̀ wọ́n, ọ ṣẹ̀ wọ́n, ó sì dùn wọ́n." Yóò wá, tó bá sọ ohun tó ṣe wọ́n gan pé, "Ah, mo ṣẹ̀ ọ́ lóòótọ́, mo ṣẹ̀ ọ́ lóòótọ́," yóò sì dọ̀bálẹ̀. Yóò bá tán nú ẹni yẹn tán pátápátá. Ẹsẹ̀ màálù, ọwọ́ màálù, wọ́n ó gé níbi ìgbọ́n ẹsẹ̀ yẹn. Wọn ò ní yọ pátákó bẹ̀ kó mẹ́. Èmi a máa post àwọn iṣẹ́ mi sí status mi lórí WhatsApp mi. Àwọn èèyàn bá ti bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan rògbòdòrògbòdò lára mi. Mo ka díẹ̀, mo rọra mẹ́nu kúrò. Ẹsẹ̀ màálù àtọwọ́ màálù yóò jẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. Màálù yìí yòówù tó bá jẹ́ ni o. Nígbà kan rí, mo ti sọ ìwúlò ẹsẹ̀ màálù pé bá ti fi ṣe ẹ̀bẹ̀ àgbà náà ni. Àṣírí tí ń bẹ níbi ẹsẹ̀ màálù ó pọ̀ gan ni, ó pọ̀ gan ni. Tí a bá ti á tọ́jú rẹ̀, ẹsẹ̀ ìgalà méjèèjì, ọwọ́ ìgalà méjèèjì, ó jẹ́ mẹ́rin, ọwọ́ òkété méjèèjì, ẹsẹ̀ rẹ̀ méjèèjì, á tọ́jú ẹ̀. Á wá tọ́jú ọwọ́ ọ̀gà méjèèjì pẹ̀lú ẹsẹ̀ ọ̀gà. Ọ̀gà tútù ni o, tó ti kú, tá a ti pa. Ẹsẹ̀ rẹ̀ méjèèjì pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì á gé. Á wá tọ́jú ewé rinrin. Ewé rinrin yìí ó pọ̀ gan. Ewé rinrin tá a tu lóòjọ́ pẹ̀lú ewé ìṣáájú. Á tọ́jú ewé ìṣáájú. Iṣẹ́ yìí wà fún ẹni ayé ń dá padà sẹ́yìn tó wà lójú kan náà. Ó nídìí ẹ̀. Ewé rinrin, ewé ọ̀dúndún, odidi ìgbín kan, ìgbín agbónu kan, á tọ́jú ẹ̀. Ẹ gbọ́, akọ aláǹgbá, abo aláǹgbá, á tọ́jú ẹ̀. Ewé rere akọ, ewé rere abo, á tọ́jú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọ́ ebòlò, á tọ́jú ẹ̀. Ewé tẹ̀tẹ̀ àbáláyé, á tọ́jú ẹ̀. Àti kínní, àti kínní, àti kínní. Tá a bá tọ́jú àwọn nǹkan kan yòókù tó tún kù tó jẹ́ jàǹkàn tán. Ewé ẹ̀fọ́ òbòlò, á kó lé. Ewé oríjì, á kó lé. A bá ti á kó lé tán, á wá fi kòdẹ̀ kan lé lórí, á jó. Tá a bá fẹ́ lò ó, odidi ẹ̀kọ kan, á là á sí méjì. Ẹ̀kọ eléwé, tá a bá ti là á sí méjì, ní àárọ̀, ẹ̀là kan á fi fọ́ ẹ̀kọ mu. Ní alẹ́ ká tó sùn, ẹ̀là kejì á fi fọ́ ẹ̀kọ mu. Á ṣe bẹ́ẹ̀ fúnjọ́ mẹ́ta, á dà á dúró. Wò mí, tó bá lo iṣẹ́ yìí ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, irú ijọ́ tó bá rí ni kó mú, kó lò lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Ọ̀sẹ̀ tó bá tún tẹ̀lé, ó tún lò bẹ́ẹ̀. Tó bá lò fún ẹ̀ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ ní yóò jẹ́ ẹ̀ẹ̀mẹsàn-án nínú oṣù kan. Tí jẹ́ pé ọ̀sẹ̀ mẹ́ta ló fi lò lóṣù kan. Ṣe bẹ́ẹ̀ fún oṣù mẹ́ta, kó wá wo àyípadà tí ó bá rìn àjò ayé rẹ̀. Níbi ọ̀rọ̀ rẹ kù sí, ọ̀rọ̀ rẹ yóò lè tò. Wọ́n ní npelempele là á mọlé, npelempele là á jẹ òkèlè. Ọ̀gbọ́, ìpelempele ní ká mọlé, ó rí i pé oore rẹ yóò lékún.
Bí ọ̀rọ̀ rẹ kù sí yóò lékún. Wọ́n gan mọ̀ pé níbi tó dínkù nínú ara rẹ yẹn, àlékún ti bá a ní ti dáadáa. Ohun tí sì ń fà á tí àyọkù fi ń bọ́rọ̀ rẹ ó rí, tó fi jẹ́ pé àtúnṣe ó tètè bá bẹ̀. Yìí máa jẹ́ èèyàn orí àgbéga ni ẹ̀yọ́nú ẹ̀bẹ̀ àgbà yìí, í jẹ́ èèyàn ó kọ́ tara wájú. Ó dáa gan ni. Tó bá fẹ́ kàn sí Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn sẹ́ta bá ta ń kókó ẹ̀ má bínú, ẹnìkan ìjúbà fògùn sínú kú lóòótọ́. Àmọ́ ọ̀tọ̀ ni aṣoore, ọ̀tọ̀ ni amóore, ọ̀tọ̀ ni afibi ṣoore. Aṣoore láyé máa ń wá káàkiri, ṣùgbọ́n kó tó rí amóore ọpẹ́ o, àbíbí sólóore lọ́pọ̀ o. Wọ́n tó bá fẹ́ kàn sí Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Èrè tíṣà ò sí lọ́run, ojú ayé yìí tíṣà ò ti gbèrè iṣẹ́ rẹ̀. Bó ṣe jẹ́ nù. Gbólóhùn tá a máa gbà ní bàbá ń gbádùn yín, àìrọ́, má gbádùn, èmi náà fẹ́ gbádùn ara mi. Bó ṣe jẹ́ nù. Èyí tẹ́lẹ̀ mi ò fi fẹ̀mí ìmoore hàn. Ẹ ló sà, à ń gbádùn yín, mo fẹ́ béèrè kinní kan lẹ́ẹ̀ máa gbọ́. Tí wọ́n bá sì rọkọ̀ bọ̀gìnì, wọ́n mọ ibi tí wọ́n ti ń lọ fi dúpẹ́. Kò sáyè bẹ́ẹ̀ mọ́. Èyí táwa náà ti ṣe gbàǹjo tó. Wọ́n tó bá fẹ́ kọ kàn sí òkè òkun lọ́wọ́ ní gbèrè ọ̀sán lọ́wọ́ ní ààbọ̀ ṣe ọ̀sánwó DHL yọ kàn lára. Gba nọ́mbà yìí mọ́ ọ́dọ̀ +2348032983298. Òun ni WhatsApp nọ́mbà mi. Tó bá ti pè é tí ọ̀lọ́ mi ò sí Nàìjíríà nù. Gba WhatsApp nọ́mbà mi, gba nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí +2290154651928. Àwọn nọ́mbà náà ní lórí fídíò yìí. Wọ́n sá ti wọ mọ́tò tí ń lọ Tọpá, kọ bọ́ọ̀lẹ̀ ní Dégà kan bí ẹ̀yàn ọjà Dégà kan bí wọ́n ń ta àṣẹkẹ́. Tọ́ba dé bí wọ́n ń ta àṣẹkẹ́ kó béèrè pọ̀ àṣẹnẹ̀rí tó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ló ti wá bá mi. Lágbára Ọlọ́run látijọ́ Samedi sí Dimash ń ti wà lórílẹ̀‐èdè Benin. Ǹjẹ́ gbọ́, Samedi sí Dimash á ti pàdé ara wa lórílẹ̀‐èdè Benin. Àmọ́ kó tó wá pé nọ́mbà mi o. Ń bọ̀ lọ́dọ̀ mi lórílẹ̀‐èdè Nàìjíríà láti Kòròdú gáràjì wọ mọ́tò tí ń lọ báyé kù. Kọ bọ́ọ̀lẹ̀ ní Emily Street, Emily bus stop, Emily Street, number 50 lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Kó tó lè wá kọ́kọ́ pa aago mi ná, kó book appointment. Owó consultation fee 10,000 ní lórí èèyàn kan. Àǹfààní wà fún ọ̀tọ̀ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, public wà, private wà. Private yìí owó ni wọ́n ń sanwó bẹ̀. Wọ́n máa béèrè àlá rẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gba nǹkan kan. Owó tó o bá san oṣù kan ní ó ṣiṣẹ́ fún 10,000 ní fẹ́ni tó wà ní Nàìjíríà. Láti orílẹ̀-èdè Benin lọ, sẹ́mi sẹ́fà ni tí í ṣe àpò 5 sẹ́fà. Wọ́n máa béèrè iṣẹ́ oríṣiríṣi, má béèrè àgádágodo, má béèrè ògùn bọ́n, má béèrè àfọ̀ṣẹ, má béèrè ògùn owó, má béèrè gbogbo àwọn èmi ní sìgìdì ní, má béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ohun táyé rè ó fi lọ́ ń gbẹdẹmukẹ ni ó béèrè lọ́wọ́ mi, á sì dán lóhùn. Jọ̀gbọ́n báyìí, sẹ́mi sẹ́fà tó bá san yìí, oṣù kan ní ó fi ṣiṣẹ́. Tóṣù kan yìí bá ti kọjá, àyọ̀ kúrò, ọba yìí tó sanwó mi, òun wà ń bẹ̀ lọ ni. Àmọ́ iṣẹ́ tá a bá ta ń kókó báyìí, ọ̀ láǹfààní àti béèrè. Ẹ bàbá ń fún yín lówó òbí, ń jó bí ó, ebi òbí ò sì pa mí. Àbá ti ta ń kókó, àta ń kókó nìyẹn. Tébi bá ń pa bàbá rẹ̀ nílé, kó lọ́ọ́ robì fún un. Tí o ti gbọ́ báyìí, kò ṣe jẹ́ nù. Àwọn èèyàn máa fi ojú dìdìrìn, wọ́n máa fi ń lọ àwa Yorùbá púpọ̀ jù. Òyìnbó tó ṣe paracetamol, ẹ ṣe pé pẹ́ fún ní owó kó fi robì kó fún yín nídìí mọ́ ṣe paracetamol. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé nǹkan yìí nǹkan àwọn baba tó bí wa ni, ẹ máa wá wá bẹ́ẹ̀ ṣe rí dínkù ọpọlọ ẹni yẹn. Àìrọ́ o, ayé àtijọ́ nìyẹn. Ọlọ́run má jẹ́ asín wọn wáyé o, á dára fún wa o. Tí wàá lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Tó atán lẹ́nu, ó kù ní kù. Àní tinúdè kónúde o. Ojú wa, ojú àwo làwo fi gbọ́bẹ̀ o. Ojú wa tó ṣe wàhálà, ayé ò ní jẹ́ lẹ́yìn wa o. Ojú ara wa náà látún tẹ́wọ́ wa gbáre o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.